Ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ la gbéga láàárọ̀ yìí ní àṣálẹ́ yìí, ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ ló ní gbogbo ìyìn lọ́wọ́, ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbà yìí. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tó ń ṣe. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbà yìí. Ìwọ la tọ̀ wá fún ìyanu ní àṣálẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́, ẹni máa Ísírẹ́lì gbà yìí. Bàbá, agbójú wa sókè sí ọ. Jésù, jẹ́ á rí ọ. Náwó agbára ńlá, náwó ṣẹ́gun rẹ jáde. Bú jáde bàbá, a ó yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe inú ayé rẹ. Ẹ ká fọpẹ́ fún Olódùmarè yìí, ọba tó lágbára lórí gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún àrà ńlá ètò fàyè rẹ̀ dá. Àrà rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Jésù ṣe. Ẹni wọn Ísírẹ́lì wọlá yìí lógo. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tágbára wa la gbogbo ọpẹ́ fún. Gbogbo ìyìn ló yẹ ọ́, gbogbo ògo yẹ ọ́ bàbá. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù fún ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìgbàlà rẹ̀. Olúwo ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ó ṣeun. Ẹni wọn Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni wọn Ísírẹ́lì, mo fọpẹ́ fún. Gbogbo ògo yẹ ọ́. Gbogbo ìyìn yẹ ọ́. Let's lift our voice and bless the Lord. Let's glorify the name of our King. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun lórí ayé wa sẹ́. Ọlọ́run ò ṣeun o. Wọ́n tó tó bẹ́ẹ̀ ó ṣe. Wọ́n tó ju bẹ́ẹ̀ lọ ṣe. Wọ́n tó fàyè wa dára rere ó ṣe. Wọ́n tó fàyè ọmọ wa dára rere ó ṣe. Wọ́n tó fi iṣẹ́ wa dára rere ó ṣe. Jésù ṣe o. Aláàánú jùlọ. Olóore ọ̀fẹ́ ayé wa. Ọba tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣeun o. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun lórí ilé mi bàbá. Ó ṣeun lórí iṣẹ́ mi bàbá. Ó ṣeun nínú ayé ọmọ mi bàbá. Olùgbàlà, ó ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Jésù, mo yìn ọ́. Jésù, mo dúpẹ́ fún àrà rẹ lórí ayé mi. Ẹnu Ísírẹ́lì máa ṣeun. Ẹnu Ísírẹ́lì máa ṣeun. Ẹnu Ísírẹ́lì, mo mọ́pẹ́ wá. Ẹ ká dúpẹ́ oore ẹ̀ gbogbo. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. Wọ́n lá yìn lógo, wọ́n lá fi gbogbo ọpẹ́ wá fún Jésù ṣe. We thank you, God. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, àánú rẹ̀ tó pọ̀ bí yanrìn. Let's lift our voice and bless him. Dúpẹ́ fún àánú ńlá yìí, ọba tí ò jẹ́ kí ewu òru wọ ayé rẹ, ọba tí ò jẹ́ kí ewu òru wọ ayé rẹ. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. A dá ọpẹ́ padà fún ọ. We thank you, God. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We worship you, God. A yìn ọ́ fún àánú. We honor you, God. Excellent God, we thank you. Excellent God, we worship you. Ọba tó pọ̀ ní pàtàgbára. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Aládé wúrà, mo yìn ọ́. Aládé wúrà, mo yìn ọ́. Aládé wúrà, mo fọpẹ́ fún. Aládé wúrà, mo yìn ọ́ lógo. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Jésù, mo fi yìn fún ọ. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fi gbogbo ògo fún ọ.
Gbogbo ògo fún Olódùmarè. Gbogbo ìyìn fún Olódùmarè sẹ́. Thank you, Lord Jesus. Ọlọ́run, mo yìn ọ́. Thank Holy Spirit. Ọlọ́run, mo gbé ọ ga. Thank you, Jesus. A yìn ọ́, a yìn ọ́ fún oore ńlá, fún oore tó pọ̀ nípa agbára, oore lórí ayé wa, lórí ọmọ. Dúpẹ́ fún oore tó pọ̀ nípa agbára yìí o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dúpẹ́, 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 dúpẹ́. Mo dúpẹ́, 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 dúpẹ́. Adúpẹ́ oore gbogbo, adúpẹ́ àánú rẹ. Jésù ṣe. Aládé àlàáfíà, ó ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ orí bí ọ̀tá ṣe rò ó. Ọ̀tá rò pé kó dojú délẹ̀ ní o. Ọ̀tá rò pé kó bàjẹ́ yányányá. Ọ̀tá rò pé kó mọ̀rí ṣe. Ṣùgbọ́n ẹni máa Ísírẹ́lì ni ò jẹ́. Bẹ́ẹ̀ ni ọba tí ò já gbé ọ̀gbìn. Bẹ́ẹ̀ ni Italia Makusa Talia Brado Sukumplega. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o, Jésù. Ó ṣé o, Jésù. Ó ṣé, Ẹ̀mí Mímọ́. Mo yìn ọ́. Ó ṣé o, Jésù. Ó ṣé, alágbára. Ó ṣé, Ẹ̀mí Mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o, Jésù. Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́. A yìn ọ́ lógo ni. A gbé ọ ga, a gbé ọ ga. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún ìṣẹ́gun tó fún ayé wa. A gbé ọ ga sùúrù rẹ lórí ayé wa. Olùgbàlà, ó ṣeun o. Ẹlẹ́dàá mi, ó ṣé o. Ẹlẹ́dàá mi, ó mà ṣé o. Ẹlẹ́dàá mi, ó mà ṣé o. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹlẹ́dàá mi, ó mà ṣé o. Ọlọ́run mi, ó mà ṣé o. Jésù ṣe. Lift your voice and bless him. Lift your voice and bless him. Jésù ṣe. Ali kariama sida. The prondo sikalabaye. Dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ó ṣeun. We honor you, we worship you. We exalt you. A gbé ọ ga. A fọpẹ́ fún ọ. A fìyìn fún ọ. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni fi ọpẹ́ ẹ̀mí fún. Ìwọ ni o, Ọlọ́run o, Elédùmarè, ọ̀gá ògo, ẹ̀yin ni o, Ọlọ́run o, àwí. Ẹ̀yin mà ní, ẹ̀yin ni o, Ọlọ́run kábíyèsí, àwọn àyẹ̀wò, ọ̀gá ògo, ẹ̀yin ni o, Ọlọ́run o, elé alágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. We worship you. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹ tó gbà ọ́. Dúpẹ́. Jésù ṣe o. Èmi ó máa yìn ọ́ o, bàbá, ọwọ́ rẹ̀ dà. Èmi ó máa yìn ọ́ o, bàbá o.
Yóò máa yìn ọ́ o Bàbá. Àwa yóò máa yìn ọ́ o Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o, ó ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Alágbára gíga, ó ṣé. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. We are here to give our glory to you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó sọkún. Ọba tó dá wa sí, tó pa wá mọ́. Máa fìyìn fún, fìyìn fún. Olódùmarè, mo dúpẹ́. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́, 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 dúpẹ́. Kábíyèsí rẹ o Bàbá. Kábíyèsí rẹ o, kábíyèsí rẹ bá, kábíyèsí rẹ o ká. Sọ bẹ́ẹ̀, kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ o Bàbá, kábíyèsí rẹ alágbára o, kábíyèsí ọba tó ṣòun ńlá, bóyá bóyá, kábíyèsí rẹ, kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ asọ̀rọ̀ mọ́yẹ̀ bàbá mi ó, kábíyèsí rẹ adúró tẹ̀mí láyé Olódùmarè, ká ayé màkàyà màkóbìrà yàbá, ọba tí ò jẹ́ kó rí rẹ burú sẹ́, kábíyèsí rẹ kò ṣe lórí ilé, kò ṣe lórí ọmọ ni, kábíyèsí rẹ kò ṣe ní gbogbo ọ̀nà Olódùmarè wa, kábíyèsí rẹ, kábíyèsí rẹ, kábíyèsí ọba tó pa wá mọ́. Olódùmarè ńlá bàbá mi, eyàyàyàyàyà, kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí rẹ, kábíyèsí rẹ bàbá mi máa, kábíyèsí ògbénu ọmọ ènìyàn fọ́nù, kábíyèsí rẹ Olódùmarè bàbá mi, kábíyèsí rẹ ò bàbá, kábíyèsí, kábíyèsí rẹ ó bàbá. Dúpẹ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ọlọ́run mi ò ṣe o, Ọlọ́run mi ò ṣe o, Ọlọ́run mi ò ṣe, ọba tó fi gbà yẹ ọ́, ọba tó jẹ́ kí Sátánì gbaṣọ lára rẹ, ọba tó jẹ́ kí ayé já ọ sí ìhòòhò ayé. Jésù, ọ̀tá kí ni ọ̀tá òrò? Ọlọ́run ni ò gbà. Ọ̀tá rò kó pa, ọ̀tá rò pé kó bàjẹ́, ọ̀tá rò pé kéèyàn má rí ṣe. Kò sí nǹkan tí ọ̀tá ò rò. Ọ̀tá àfẹ́ kí ọ̀tá ayé èèyàn dojú délẹ̀, kéèyàn má rí ṣe. Àṣùgbọ́n kò ṣe pé Ọlọ́run ló ń ba gbogbo ìmọ̀ta jẹ́, gbogbo ẹ̀ lọ̀tá rò ó, gbogbo ẹ̀ lọ̀tá gbìmọ̀, gbogbo ẹ̀ lọ̀tá pète rẹ̀. Ọlọ́run, mo yàn ó, kò jẹ́ kí sì ìmọ̀ ọ̀tá ṣe lórí lórí yìí kabalabagabagaba mẹ́kẹ́ tó yá máa kapatẹ́lẹ̀ lékente ṣàǹtíà. Dúpẹ́, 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 dúpẹ́. Hallelujah, hallelujah sọlọ́run. Orin hallelujah o, hallelujah sẹlẹ́dá mi, hallelujah fàyèrayé Ọlọ́run ìmọ́lẹ̀, hallelujah sọlọ́run. Orin, orin hallelujah o, orin hallelujah sẹlẹ́dá mi. Dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo yìn ọ́. Kí gbogbo èdè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò tó fún oore tó ṣe fún mi. Ẹ o, ká gbogbo èdè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kò tó oore tó Ọlọ́run ṣe inú ayé wa. Ká gbogbo èdè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò tó oore tó Ọlọ́run ṣe.
lórí ayé ọmọ wa. Ọlọ́run ó ṣeun. Lord, I thank you. Lord, we worship you. Lord, we exalt you. We magnify you. Lankunsantaria, lankuntaria bakumparia. Azlo me kusantelebo. Azlo me kunturiama, to have mercy. Ẹ ká bẹ̀ sí pé fún àánú. Olúwa ṣàánú fún mi. Ní àṣálẹ́ yìí, Olúwa ṣàánú fún mi. Ẹ ká béèrè fún àánú ńlá yẹn. Pé kí Ọlọ́run kó ṣàánú fún mi. Olúwa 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 ṣàánú fún mi. Ìkórè àmàntàyà. Ẹ ká gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Nkari àmàkó pẹ̀níà. Ẹ jẹ́ àpòrúkọ Jésù. Ìwọ àánú fọhùn fáyé mi lónìí. Ìwọ àánú ńlá Ọlọ́run. The endalabako sontoriebo. The mercy of God speak concerning my life. Ìwọ àánú Ọlọ́run fọhùn lórí iṣẹ́ mi. Fọhùn lórí ọ̀nà mi. Ẹ jẹ́ àgbàládùá. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Rìsántò yẹmẹkáfílẹ̀dáwà. Ẹ jẹ́ àgbàdua. Ṣàánú fún ayé mi. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú lórí ọ̀nà mi. Ṣàánú nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ jẹ́ á béèrè fún àánú ńlá yẹn. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi o. Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún ìpín mi bàbá. Ẹ ṣàánú fún mi. Olúwa fàánú fún ayé mi wò. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ, ẹ béèrè fún àánú yẹn o. Àánú náà àdúrà yìí. Àmàkálì Masaya. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Làkè tìríàndà yàdàbà. Lòsóńtorí mẹ́kẹ́tẹ̀lẹ́bọ̀. Ẹ pe orúkọ Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá. Àkórí màsíndòlẹ́bọ̀. Ọwọ́ àánú Olódùmarè wọnú iṣẹ́ mi wá. Olúwa fàánú pàdé ayé mi lónìí. Olúwa ṣàánú fún mi. Èndàlàbà kó sùn tó lè bẹ̀gẹ̀lẹ̀ bọ̀. Ọlọ́run lanu gbàdúrà. Ò bá pe orúkọ Jésù dáadáa. Ò bá pè é. Ẹ jẹ́ pe orúkọ Jésù yẹn. Call the name of Jesus. Ẹ jẹ́ béèrè fún àánú ńlá. Àánú tí ń kó ayé ẹni yọ lọ́wọ́ ìyà. Àánú tó mú ayé rẹ dára. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Ẹni máa ń Ísírẹ́lì. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Àkàdáyà máa kú santẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Àrèsèntèlébó kàmpáyà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gba iṣẹ́ mi. Olúwa fàánú gba ilé mi. Olúwa fàánú gba ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún mi. Ẹni máa Ísírẹ́lì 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 ṣàánú fún mi. Bó o bá pe orúkọ Jésù ẹbí bá Tinubu ṣe pé kó ṣàánú fún òun láyé. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ pè é dáadáa. Yí àwọn káyọ̀ sáyà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run àánú. Ìtòlí àmàkó pẹ̀ntẹ́lì ara. Ṣàánú fún ayé mi. Ayé mi fẹ́ rí ọ. Ayé mi fẹ́ rí ọ lónìí. Ayé mi ń pè ọ́. Ayé ọmọ mi ń béèrè fún ọ. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìlíànà mako pẹ̀ndíndàyà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí ọ̀nà mi gbogbo. Ẹ pé Jésù, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Ìlíàndàlí makumpadia lẹ́ńkọ́ntẹ́lẹ́ masantẹ́lọ̀. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún ayé mi. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ilé mi.
Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún iṣẹ́ mi ní orúkọ Jésù. Màtẹ́kẹ̀ ntàríàbà ṣòǹtórí ẹ̀mí kó pariàbà. Sọ fún Jésù kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ní ètò orúkọ Olúwa ṣàánú fún mi. Àánú rẹ ni mo béèrè fún. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Àánú rẹ mo béèrè fún ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù mi tẹ wá. Call that name of Jesus Christ where you are. Ẹ pè é dáadáa. Ọlọ́run, mo gbójú sókè sí ọ lónìí o. I lift my eyes before you. Ọlọ́run, mo gbé ojú sókè sí ọ láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Ẹ pe orúkọ ní àṣálẹ́ yìí. Ọlọ́run alààyè, mo gbé ojú mi sókè sí ọ. Ó yá, wò mí pẹ̀lú àánú lónìí. Ẹ ṣàánú fún mi. Ọlọ́run, mo gbé ojú mi sókè sí ọ. Àà inda la pa kamporia indalia mako pẹ̀lẹ́kàtà. Ẹ pe orúkọ Jésù, àánú kó wọlé wá. Olúwa ṣàánú fáwọn èèyàn yẹn. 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 Ẹ pe orúkọ Jésù. Àánú ni ó ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Rosentori amakapa, ropentori abakata, ripontori amakata. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo béèrè fún àánú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣé bí wọ́n lọ́lọ́run àánú kó ṣàánú fún ọ. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Ọlọ́run àánú, ṣàánú mi. Mo gbé ojú mi sókè sí ọ. Màsáńtórí àwọn akópọ̀rọ̀tàyàbà. Ẹ pe orúkọ Jésù, ìwọ Ọlọ́run àánú. Olúwa ṣàánú. You are a merciful God. Have mercy on me. Ẹ pe orúkọ Jésù, àánú ńlá kó fọhùn fáyé. Àánú mẹ́tòrí àwọn akópọ̀rọ̀tàkàbà masiko tó kò kàpáyà. Ẹ pe orúkọ Jésù ètò tẹ̀lé rípa. Olúwa ṣàánú fún mi ní àdúrà yìí o. Kó ṣe pé o mọ̀ gbà ní àánú ni. Jésù ṣàánú fún mi, ṣàánú fún mi. Jíkà tálàbàkà pàtàlàbà. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àkókò ti tó. Olúwa ṣàánú fún mi. Ìkàndá kó sókòtò yaba masakataba kapọ̀kapáyà. Ẹ pé Olúwa ṣàánú, àkókò tó ṣàánú fún mi ní orúkọ Jésù. Jẹ́ àánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà o, bàbá, jẹ́ ráàánú gbà. Ó yá, ṣé bí ìwọ lọ́lọ́run wà? Ó yá, ó yá, ó yá. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà. Ọlọ́run o, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà. Ṣé bí ìwọ lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Olóore ọ̀fẹ́ ńlá, ó yá, kó ṣàánú ayé rẹ. Kó ṣàánú iṣẹ́ rẹ o, kó ṣàánú ọ̀nà rẹ gbogbo. Kó ṣàánú ilé rẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ayé rẹ kó ráàánú ńlá gbàṣẹ́. Iṣẹ́ rẹ kó ráàánú gbàṣẹ́ o. Kábíyèsí kó ṣàánú ayé rẹ ní mo wí. Bàbá jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Jẹun ráàánú gbà, bàbá jẹun ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú yẹn? Óyá, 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 ṣé bí wọ́n lọ́lọ́run lórúkọ Jésù. Sídà bàbá yàrá ìtàgẹ́dà òrí àwọn sẹ́ndẹ̀lẹ̀ kò pèlè. Óyá, óyá, lórúkọ Jésù. Ìwọ lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Óyá, óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú kó ṣàánú ayé rẹ ní mo wí. Ìwọ lọ́lọ́run àánú, jẹ́ ráàánú gbà. Ẹ porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú ayé mi. Má jò ó sú ọ. Porúkọ Jésù, ṣàánú ayé mi. Ẹ ṣàánú iṣẹ́ mi, ẹ jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi lórí ọmọ mi. Kó dáwọ́ ogun dúró.
Olúwa ṣàánú fún lórí ìrìn àjò ayé mi. Kí ogun ìfàsẹ́yìn, ìwọ ogun ìjákulẹ̀ kó dópin nínú ayé mi. Olúwa ṣàánú fún mi. Rinsanto yamakumpelinda ranteli amashindelo. Ẹ porúkọ Jésù. Ọwọ́ àánú kó wọrí. Ọwọ́ àánú kó ṣe tiẹ̀ fún ọ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù. Ṣàánú ayé mi. Ṣàánú ayé mi. Àìlì mi sí dàbà. Ìdábìrì fún àánú yẹn. Ṣàánú iṣẹ́ mi. Ṣàánú ayé ọmọ mi. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, Olúwa sọ mí lágbára lónìí. Empower me, O God. Olúwa sọ mí dára ayé agbára rèé. Olúwa sọ mí lágbára tilétilé. Olúwa sọ mí lágbára tí wọ́n tọ́ mọ́. Olúwa sọ mí lágbára tiṣẹ́tiṣẹ́. Ó dà kó fọhùn kí ayé mọ̀. Resontalaba kampa. Andalia anza kuntalaba. Nombrendeketeboa. Ó makandalaba. Ẹ porúkọ Jésù, ó ṣàánú fún wa. Olúwa ṣàánú fún àwọn èèyàn yóò. Olúwa ṣàánú lórí iṣẹ́ wọn. Olúwa ṣàánú lórí ilé wọn. Ẹ porúkọ Jésù, mo béèrè fún àánú ni. Olúwa, mo béèrè fún àánú. Olúwa, mo béèrè fún àánú. Ọwọ́ àánú ńlá tó wá Dáfídì rí ní orúkọ Jésù tó sọdá bá. Ọwọ́ àánú ńlá tó wá Mósè rí. Ọwọ́ àánú ńlá tó wá Jẹ́fítà rí. Ọwọ́ àánú ńlá lórúkọ Jésù tí àdàrí gbà. Ẹjá gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ àánú yẹn ni kó nà jáde sórí ayé ẹ lónìí o. Ọwọ́ àánú yẹn ni kó nà jáde sórí ayé mi lónìí o. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ àánú yẹn ni kó nà jáde sórí ayé ọmọ rẹ lónìí o. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Ọwọ́ àánú yẹn ni kó nà jáde lórí ọ̀rọ̀ mi. Ọmọ ńlá ló gbàdúrà. Olúwa, nawọ́ àánú rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Ẹ̀dáyà indoriaba. Ẹjẹ́ gbàládùá. Ọwọ́ àánú rẹ ni kò nà jáde sórí ayé mi. Ọmọlọ́lá ló pe Jésù yẹn ni. Ọwọ́ àánú rẹ ni kò nà jáde sórí ilé mi. Ó yá, nà jáde. Olódùmarè, nà jáde. Ọwọ́ àánú ńlá èyí tí ń gbé ogun mì. Ọwọ́ àánú ńlá èyí tí ń ṣílẹ̀kùn ọ̀nà àbáyọ fún ayé ẹni. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń gbé orí ẹni sókè. Níbo lẹ wà sẹ́? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pọ orúkọ Jésù yẹn. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń mú ìgbà yí padà fún ayé ẹni. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń mú ìkorò jìnnà sí ayé ẹni. Níbo ló wà sẹ́? Orúkọ Jésù yẹn. Ọwọ́ àánú yẹn kó tọ̀ wá o. Lórúkọ Jésù. Let that hand of that mercy locate you today. Ọwọ́ àánú Olúwa wá mi rí lónìí. Ọwọ́ àánú tí ń dáwọ́ ogun dúró ní orúkọ Jésù. Ọwọ́ àánú tí ń gbé orí ẹni òkè. Níbo lẹ wà sẹ́? Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́ o. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ mò ń fẹ́ nínú ayé mi. Nínú ọdún yìí, kò gbúdọ̀ tún fò ẹrú. Kò gbúdọ̀ tún fò mí rú, bàbá. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ tún fayé ọmọ mi rú. Kò gbúdọ̀ tún fò iṣẹ́ mi rú. Ọwọ́ àánú ńlá ìtàrí àmàkò pàríàbà èyí tí máa mú ohun gbogbo bọ́ sípò fún ayé ẹni. Ọwọ́ àánú ńlá ní kàtá èyí tí máa ń ṣílẹ̀kùn rere fún ayé ẹni. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń gbé orí ẹni òkè. Ó yá, níbo lẹ wà? Ẹ pè é. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fáyé mi. Ìpín mi ń fẹ́ àánú. Ayé ọmọ mi ń béèrè fún. Ẹ pé orúkọ Jésù. Ṣàánú fún mi lórí iṣẹ́ mi. Ṣàánú fún mi ní ìrìn àjò mi. Ní orúkọ Jésù. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. I want to have mercy upon your life. I want to have mercy upon your home. I want to have mercy upon your children. I want to have mercy. Ẹni máa Ísírẹ́lì. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ àgbàládùá. Ọdún yìí ni bàbá. Nínú ọdún yìí ni onú àdúrà yìí ni. Kò gbúdọ̀ tún fò mí rú. Kò gbúdọ̀ tún kọjá mi. Ayé ò gbúdọ̀ tún béèrè pé wọ́n dà lórí ayé mi sẹ́. Ààrẹ àkàtà. Mazoli àmàkó bìlàkà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìpinnu rẹ rere ó ṣẹnu ayé mi ní ọdún yìí. Olúwa, Ẹnìkan gbàdúrà báyà gbà fún àṣẹ àdúrà ní o. Ó máa kárí máa ṣáìdà. Ẹnìkan gbà á. Ó Jésù, jẹ́ kí ìpinnu rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ nínú ọdún yìí. Ẹnìkan gbàládùá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìpinnu rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù nínú ọdún yìí, nínú oṣù yìí. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára, Olúwa, jẹ́ kí ìpinnu rẹ fún ayé mi, lórí ayé àwọn ọmọ mi, kó wá sí ìmúṣẹ nínú ọdún yìí, nínú oṣù yìí. Ìpinnu rẹ pé màá dẹni gíga, ìpinnu rẹ pé wàhálà nàbáyọ kò mí, ìpinnu rẹ pé mi ní ṣàìsàn ní orúkọ Jésù, ìpinnu rẹ pé mi náà rọmọ gbẹjọ láyé ní orúkọ Jésù. Ìpinnu rẹ fún ayé mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, bàbá, ó yẹ orúkọ Jésù. Ọlọ́run o, jẹ́ kí ìpinnu rẹ, your will, your thought, impatariaba, kó wá sí ìmúṣẹ fún ayé mi. Olúwa Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ìpinnu rẹ, bàbá, kó wá sí ìmúṣẹ inú ayé ọmọ mi. Ẹ já sọ́dàdúà. Olúwa, mú ìpinnu rẹ ṣẹ́nu ayé mi. Olúwa, mú ìpinnu rẹ ṣẹ́nu orí iṣẹ́ mi. Olúwa, mú ìpinnu rẹ ṣẹ́nu ayé ọmọ mi. Olúwa, mú ìpinnu rẹ ṣẹ. Ẹ kó orúkọ Jésù. Ìpinnu Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Lantori amakopla. Olúwa, jẹ́ kí ìpinnu rẹ fún ayé mi kó wá sí ìmúṣẹ. Olúwa, jẹ́ kí ìpinnu rẹ fún ayé ọmọ mi kó wá sí ìmúṣẹ. Ẹ pé orúkọ Jésù. Kí ìpinnu Ọlọ́run fún ayé rẹ kó wá sí ìmúṣẹ. Ẹ gbà ládùúà. Olúwa, jẹ́ kí ìpinnu rẹ wá sí ìmúṣẹ fún ayé mi. Ìpinnu rẹ lọ́dún yìí pé wàá gba ilẹ̀ yìí fún mi ní ìní, pé wàá gba ilẹ̀ orílẹ̀-èdè yìí fún mi ní ìní, pé wàá gba ilẹ̀ orílẹ̀-èdè fún mi ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìpinnu rẹ. Can somebody pray that prayer? Can you pray that the will of God, the plans of God to come to pass? Olúwa Ọlọ́run alààyè, ìpinnu rẹ fún àná mi gbogbo, ìpinnu rẹ fún ayé mi, ẹ jẹ́ sọ́dàdúà. Orúkọ Jésù. Ó yá, màmá, gbà á. Orúkọ Jésù. Ó yá, wí dáadáa. Ayi màkàí màsáìdà. Ìpinnu rẹ fún ayé mi, bàbá, Olúwa, jẹ́ kó wá sí ìmúṣẹ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá mi lóhùn, ẹ dáhùn. Èlì àmàkó pẹ̀lẹ́dà, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn ní ayé mi, ní ayé àwọn èèyàn yìí. Ìpinnu rẹ fún ayé wọn wá sí ìmúṣẹ. Ìpinnu rẹ fún ayé wọn, ìpinnu rẹ ojú kì yóò tì wọn. Ìpinnu rẹ kó o débi ayọ̀ wọn láyé, ayé ò ní yọ̀ wọn. Pé ìpinnu rẹ pé àtàwọn ọmọ wọn, èdè for signs and wonder, ohun àmì ńlá ni láàrin ẹbí, ohun àmì ńlá ni láàrin ọ̀rẹ́. Ó yẹ orúkọ Jésù dáadáa. Olú Ọlọ́run alààyè, ìpinnu rẹ láti ṣe rere, ìpinnu rẹ fún mi pé màá ṣe rere láyé, ó yẹ sọ fún Jésù. Mo ṣe ìpinnu rẹ pé mi ní kú ikú kú kan àìlì màsáìdà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ pé àrùn kankan kì yóò ṣubú tẹ̀mí, pé kìkì etí mi yóò fi gbọ́, pé kì yóò súnmọ́ ilé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìpinnu rẹ ọdún dúdùn àìlì mẹsẹ̀ndẹ̀lẹ̀ bọ̀. Ẹjẹ́ gbà ládùúgbà. Olúwa Ọlọ́run alààyè, ìpinnu rẹ, bàbá, fún ayé mi, ìpinnu rẹ, bàbá, lórí ilé mi, ìpinnu rẹ, bàbá, nínú ayé ọmọ mi, ẹ jẹ́ wá sí ìmúṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tí ń jà mí lólè rẹ̀, that power that is robbing me, gbogbo agbára tí ń jà mí lólè, gbogbo agbára tí ń jà ayé mi lólè lórí ìpinnu rẹ̀ fáyé mi, ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń jà mí lólè ìpinnu Ọlọ́run fún ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, ẹ̀yin agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé lọ. Ìwọ agbára tí ń jà mí lólè, agbára tí ń jà ọ́ lólè lórí ọmọ yẹn o, agbára tí ń jà tó tí ń jà ọ́ lólè lórí iṣẹ́ yẹn, agbára tí ń jà mí lólè lórí ayé àwọn ọmọ mi, agbára tí ò fẹ́ kí ìpinnu Ọlọ́run wá sí ìmúṣẹ fún mi, agbára tí ń jà mí lólè lórí ilé mi, gbogbo agbára yẹn, agbára má ṣe, agbára kò ṣeé ṣe, agbára bẹ́ẹ̀ ni, agbára kò ṣeé ṣe, agbára tó ní pé òun ò ní gbà, agbára múnilẹ́rú, agbára sọ ayé, asọ̀rọ̀ ayé ẹni lòfo. Ẹ̀yin agbára yìí níwájú Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ pòórá. Ìyẹn agbára tí ń jà mí lólè ohun rere yìí. Ìyẹn agbára yìí ajínigbé. Ìyẹn agbára tí ò fẹ́ kí ayọ̀ wọlé tọ̀ mí wá lónìí. Mo tọ̀ yín wá lórúkọ Jésù. Ìyẹn agbára yẹn wọlé lọ. Olúwa gbé agbára yẹn mì. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbé agbára yẹn mì. Ẹ̀yin agbára yìí, lórúkọ Jésù, ẹ wọlé lọ. Ó yẹ sọ́dàdúà. Ẹ pọ orúkọ agbára yẹn kó wọlé lọ. Ìwọ agbára yẹn o. Ìwọ agbára yẹn o. Ìwọ agbára yẹn o. Ìwọ agbára tó máa ń jà mí lólè yẹn. Ìwọ agbára tó máa ń jà ayé mi lólè yẹn. Ìwọ agbára tí máa ń jà iṣẹ́ mi lólè. Ìwọ agbára tí máa ń da orí rú mọ́ mi lọ́wọ́. Agbára tí máa ń da always rob you, that power that is robbing your life, that is robbing your dream. Agbára tí ń jà mí lólè. Ìwọ agbára yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára tó wù nígbà kí n tẹ̀síwájú. Agbára tó wù nígbà kó rere tẹ̀ mí lọ́wọ́. Ẹ kó orúkọ Jésù. Ìwọ agbára yìí wájú Olúwa lónìí. Ó yá, wọlé kó gbiná sọnù. Ó yá, sọ agbára lórí ayé mi. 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 Sọ agbára lórí iṣẹ́ mi. Sọ agbára lórí ọ̀nà mi. Sọ agbára náà. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ agbára yìí. Ìwọ agbára tó fẹ́ yàǹda oríire lé mi lọ́wọ́. Ìwọ agbára yìí, ní orúkọ Jésù. Èyí tó fẹ́ kí n gbúròó ayọ̀ náà ọdún yìí. Ìwọ agbára yìí, agbára tí ń ṣẹ́ lòdì nínú ayé mi. Ìwọ agbára tó ń bẹ̀ nítorí ayé mi. Ìwọ agbára tó ń bẹ̀ nítorí ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run alààyè. Nínú bàkálẹ̀, ẹ pòórá, ẹ gbiná sọnù. Ẹ pòórá, ẹ gbiná sọnù. Inkapalianda kampanda yakanta bokosante bakuriketaya zandoria makate masenko pentea ranteria makumpila rantakania. Ẹ̀yin agbára yẹ wọlé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Olúwa fa ìgbà mi, jẹ́ kí ayé mi bẹ̀rẹ̀ sí ṣe rere. Wọ́n ti pé kò tó tó kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fífún. I can say that's my scripture because òtò that kò sẹ́ni tó lóun kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fún kò dàmí, kò sẹ́ni tó dá ohunkóhun àti pé Ọlọ́run ló wọn dà á. Kò sí nǹkan tí èèyàn dì láyé, Ọlọ́run ló fi, Ọlọ́run máa ń fi ọba jẹ. Ìgbà mi àlè sọ pé I vote àlè ṣe ní ẹ̀kẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń fi ọba, and he always put the king there for a season and for a purpose. Ẹ kú Olúwa máa wò mìíràn, Olúwa máa wò mìíràn. Ẹ dìde, ẹ gbè mí níjà. Alátakúpakúpakà òwúrọ̀ wo yín lọ rìpántó ó dá kí ìran Ọlọ́run ṣẹ mọ́ yín lára. Ó yẹ sọ́dàdúà lórúkọ Jésù, orúkọ Jésù. Ó dandan kí ìran Ọlọ́run ṣẹ mọ́ mi lára o ní orúkọ Jésù ọdún yìí. Ní orúkọ Ọlọ́run mìíràn, jẹ́ kí ìlérí ẹ ṣẹ mọ́ mi lára. Ẹ̀yin agbára tí ò fẹ́ kí n re kí n gbúrò ayọ̀ yìí, ẹ̀yin agbára yìí, ẹ kò láwájú mi lónìí. Ẹ wọlé lọ, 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 ẹ wọlé lọ. Màsíkò tó kó kapata. Agbára yẹ wọlé lọ, agbára yẹ wọlé lọ, agbára yẹ wọlé lọ, agbára yẹ lọ, agbára yẹ wọlé lọ. Màsá tó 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 kaba. Dúà lórúkọ Jésù. Bàbá gbọ́ nára gbogbo mi yọ. Bàbá gbọ́ nára gbogbo mi bóyá. Bàbá gbọ́ nára gbogbo bóyá wíwẹ́. Bàbá gbọ́ nára gbogbo mi yọ. Bàbá gbọ́ nára gbogbo ayé àwọn ẹ̀ jáde. Bàbá gbọ́ nára gbogbo mi yọ. Mo fẹ́ kó wí bẹ̀sẹ̀. Alágbára.
Lọ́wọ́lọ́wọ́. Kógo wa kó bú jáde. Bàbá gbọ̀nà kógo mi yọ. Olọ́lọ́run kò ṣe lọ́wọ́lọ́wọ́. Kógo rẹ kó bú jáde lọ́wọ́ ògo wa. Bàbá gbọ̀nà kógo mi yọ. Bàbá gbọ̀nà kógo mi yọ. Ẹ kó orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà ńlá. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà, jẹ́ kí ògo mi bú jáde. Olúwa gbọ̀nà àrà, jẹ́ kí ògo mi bú jáde. Olúwa gbọ̀nà àrà, jẹ́ kí ògo ayé mi jáde. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ìwọ ògo iṣẹ́ mi, the glory of your job, the glory of your life, the glory of your family. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kó jáde sẹ́. Ọ̀nà àrà ní kẹ́ fi ṣe fún mi. In a miraculous way, Father, do it. In a miraculous way, Father, do it. In a miraculous way, Father, open the doors. Ní ọ̀nà ńlá, ní ọ̀nà ìyanu, ní ọ̀nà àrà tó ju òye ayé mi lọ. Ẹ lànà fún ògo mi kó bú jáde. Ẹ lànà fún ayé mi ní orúkọ kó gba ọ̀tun. Àràtàlíà. Ó nà kí n tò yàmà kó pẹ̀tẹ́yà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ògo ayé mi bú jáde. Ẹni máa Ísírẹ́lì gbọ̀nà àrà sẹ́. Ní orúkọ Jésù, in a miraculous way. Ẹ jẹ́ kó ògo mi bú jáde. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ kó ògo mi bú jáde. Ẹ jẹ́ kó ògo ayé ọmọ mi bú jáde. Olúwa gbọ̀nà àrà sẹ́. Olúwa gbà. Olúwa gbà. Olúwa gbà. Ọ̀nà àrà ńlá. Ọ̀nà àrà ńlá. Ọ̀nà àrà ńlá. Àràtàríà. Òṣàlùyà. Ọ̀nà àrà ńlá. Olúwa gbọ̀nà àrà jáde fún mi. Olúwa gbọ̀nà àrà jáde fún mi. Olúwa gbọ̀nà àrà jáde fáyé mi. Lórúkọ Jésù. Ìwọ ọ̀nà àrà là fún mi. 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 Ọ̀nà àrà ńlá. Olúwa là. Ọ̀nà àrà ńlá, a way out. Ní orúkọ Jésù. A financial way out. Ní orúkọ Jésù. Material way out. That the spirit of loneliness will depart from you. Ní orúkọ, arise, O God. Lànà fún àwọn èèyàn yẹn. Lànà fún àwọn èèyàn yẹn. Lànà fún àwọn èèyàn yẹn. Lànà lórí iṣẹ́ àwọn èèyàn yẹn. Lànà ọ̀nà àwí àwọn èèyàn yẹn. Ní orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì gbọ̀nàrà. Ojú ò gbọdọ̀ tì wọ́n. Ayé ò gbọdọ̀ yọ̀ wọ́n. Ayé ò gbọdọ̀ yọ̀ wọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa ṣìyanu ayé mi. Fi ayé mi dára. Olúwa ṣìyanu lórí iṣẹ́ mi. Olúwa fi iṣẹ́ mi dára. Ẹ bí orúkọ Jésù. Olúwa ṣìyanu ìrìn àjò mi. Olúwa fi àjò mi dára lá. Ó máa kó bẹ́ẹ̀ o gbọ́dọ̀ jẹ́ kó ọdún nìkan ló kà nìkan o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún náà gbélé lọ́wọ́ yòókù ilé bẹ̀ wọ́n fún. Ẹ kò ń ṣe ti tèmi kọ́. Àti ire ọdún àtọdún bẹ́ẹ̀ ni lọ́run yóò gbé fún ọ. Ire ọdún gbogbo yẹn ẹ lọ́gàá in there. Oh my gosh, bó ti pẹ́ bí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọdún náà gbélé lọ́wọ́. Ó lè máa ṣáà máa ka ọdún lọ ní tiẹ̀, máa kà lọ. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì lè gbé ọdún lọ, ṣùgbọ́n Ọlọ́run yóò gbé ire ibẹ̀ lé ọ lọ́wọ́. Not only the years alone, and also the blessings of the year. That's the Lord Jehovah God will give to you. Àti ire ọdún ni Ọlọ́run yóò fún ọ. Ọlọ́run yóò fún ọ ní ire ọdún yẹn o. He is going to give you the blessing of the year. Ọlọ́run yóò fún ọ ní ire ọdún. Not only the year, ọ̀pọ̀lọpọ̀ years ló ní, ṣùgbọ́n yòókù kò ní. Títí mo kọ̀ ọ́, mo kọ̀ lónìí. I reject it. I reject it. I reject it. I reject. I say no to it. Mo ló ti fún ọ. I reject it. Mo ló ti fún Olódùmarè. I reject it. Ire ọdún lórúkọ Jésù, the blessing of those years the Lord Jehovah God will give to you. I reject it. Ní orúkọ mo ló ti ire èmi ní ọdún yìí, ire èmi lórílẹ̀‐èdè yìí ni. I reject it. Failure out of my life. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀, ẹ fà ayé mi lẹ̀. I reject it. Hand of failure from me. Ìwọ ìpinnu asán lórí ayé mi, I reject it. Lórúkọ Jésù, ọwọ́ mi gba ire, ayé mi gba ire. Ẹ pe orúkọ Jésù. Reject that failure. Reject that Disappointment, reject it. Kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run, mo kọ̀ ọ́. Tá a kọ́ mọ́ mi, mo yí dànù. Ẹ̀jẹ̀ parẹ́ pé ayé pè ń tèmi, mo sọ pé ó ti o. Lórúkọ Jésù, ikú àìtọ́jọ́, àà, mo sọ pé ó tì. Ẹ òfo, mo ló tì lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀. I reject it. Mo sọ bẹ́ẹ̀. I reject it. I reject failure in the name of Jesus. Mo kọ ẹ bẹ́ẹ̀ ni. I reject it. Ríkàmpáríà lè kóríàmbàtì. Ẹ pé orúkọ Jésù. Begin to reject it. Reject that failure from your life ní orúkọ Jésù. Reject that sickness from your life. Ẹ kọ àìsàn yẹn náà, àgọ́ ara yẹn o. Mo ló ti o. Fẹnu ara rẹ kọ̀ ọ́ ní ayé tó rò ń pa tiẹ̀. Lórúkọ ọ̀run, kó dá padà ní orúkọ. I reject failure from my life. Mo ló ti sí ìwọ ẹ̀mí ìjákulẹ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Mo mà ló ti o. Mo mà ló ti fún ìwọ gbèsè, ìwọ gbèsè àrọ́wọ́yọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ I reject it. Bẹ̀rẹ̀ sí reject ẹ̀. Sọ pé kò ṣe tiẹ̀, kò ń ṣe tèmi o. Mo ní kò ṣe tèmi o. Kò ń ṣe tèmi tọmọtọmọ, kò ń ṣe tèmi tilétilé ní orúkọ. I reject it. I reject it. Sọ bẹ́ẹ̀ lórúkọ. Bẹ̀rẹ̀ sí kọ̀, ẹnu rẹ ló fi kọ̀ o. Ní orúkọ Jésù, ẹnu rẹ ló fi kọ̀. Màtáyà mako pranda ṣẹntẹlẹbọ màtóyà kó pẹ̀líà. Ẹ gbàdúrà, ẹnu rẹ ló fi kọ̀ ní orúkọ Jésù. I reject sickness. Mo ló ti fún ìwà àìsàn, mo ló ti fún ìwà gbèsè, mo ní kò fún ikú àìtọ́jọ́ nínú ayé mi. Ó yá, ó yá. I reject it. Mo sọ pé tí o, mo sọ pé tí o lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa yóò ó máa wò mí ràn bí, ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí, ó máa dákẹ́ ní bàbá. Ó máa wò mí níran bí, ó máa wá sọ bẹ́ẹ̀ tó máa wò mí níran bí, tó máa dákẹ́ lórúkọ Jésù. Tó máa wò mí níran bí, tó máa dákẹ́ ní bàbá. Ogun ayé ń lè kíkan, ọ̀tá kúra ẹ̀ sókè o. Wọ́n ní òkú bí ó gbé gbà o. Òjì Olúwa ràn mí lọ́wọ́ o. Ẹjọ́ mi kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Só máa wò mí níran bí, tó máa dá. Ó yá, wí bẹ́ẹ̀. Só máa wò mí níran bí, tó máa dá. Má wò mí níran o. Ó yá, ó máa wò mí níran bí. Ràn mí lọ́wọ́, ayé wọn lọ́wọ́. Tó máa dá. Ó yá, ó yá, ó yá, ó yá. Só máa wò mí níran bí. Ọjọ́ lọ, Olódùmarè. Tó máa wò mí níran. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé àwọn. Tó máa wò mí níran bí. Tó máa dá. Lórúkọ Jésù. Tó máa dá. Tó máa wò mí níran bí. Tó máa dákẹ́ ní bàbá. Tó máa wò mí níran bí. Tó máa dákẹ́ ní bàbá. Ẹ pé orúkọ Jésù. Olúwa gba ẹjọ́ mi rò. Plead my cause, O God. Tó bá gbàrò, ìdáláre ṣẹlẹ̀. If the Lord Jehovah God plead your case tonight, liberty and freedom is going to happen in your life. Ẹ pe orúkọ Jésù bí tí gbogbo èèyàn wà o. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbẹ́jọ́ mi rò. Ẹ gbẹ́jọ́ mi rò lórí ayé ọmọ mi. Tó bá gbàrò, ìyanu ṣẹlẹ̀. Ẹ gbẹ́jọ́ mi rò. Ìtàríà àndà so tó yẹ kó pilẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gba ẹjọ́ mi rò. Ojú ò gbọdọ̀ tì mí, ayé ò gbọdọ̀ bẹ̀rẹ̀ pé ìwọ dà. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa gba ẹjọ́ mi rò. Má wò mí ràn, má wò mí ràn kí n sunkún ọdún yìí o. Má wò mí ràn kí ọ̀tá yayọ̀ ìṣẹ́gun lórí ayé mi. Ó wọ́n tí gbogbo agbára rẹ̀ ká gbogbo. Eré anakandara bàkàpàlìà. Má wò wá ràn o. Dìde, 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 dìde. Óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde, óyá, dìde. Nínú ayé àwọn ènìyàn, Olúwa dìde. Gbẹ́jọ́ wọn rò sẹ́, gbẹ́jọ́ wọn rò sẹ́, gbẹ́jọ́ wọn rò sẹ́, gbẹ́jọ́ wọn rò sẹ́. Dé fún ìyanu wa, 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 dé fún ìyanu wa.
Ní orúkọ Jésù, Olúwa dé fún ògo ayé àwọn ẹ̀yẹ. Àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà, àdúrà yín kó gbà. Ìwọ ìdènà, ìwọ ìdènà tí ó dènà àdúrà, tí ó dènà rí yanu ẹ̀, ó yẹ pòórá. Nnàdà agbára yẹn kó pòórá. Agbára ajánilólè yẹn kó pòórá. Gbogbo ẹ̀mí ajánilólè yẹn kó pòórá. Iṣẹ́ kó ṣẹlẹ̀, ó yẹ kó ṣẹlẹ̀, ó yẹ kó ṣẹlẹ̀, ó yẹ kó ṣẹlẹ̀, ó yẹ kó ṣẹlẹ̀. Iṣẹ́ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ yín kó ṣẹlẹ̀, ọ̀nà ṣẹlẹ̀ yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ò ní gbẹ̀bùkẹ́bù. Gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn láti wọnú ayé rẹ̀, gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀bùn jà ọ́ lólè, gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀bùn jí nǹkan mọ́ ọ lára, gbogbo agbára náà kó di asán. Agbára yìí kó di asán. Agbára yìí kó di asán. Agbára yìí kó di asán. Èyí àmà kó pẹ̀lú àbá lórúkọ Jésù. Agbára yìí kó di asán lórúkọ Jésù. Ẹ lọ rí ti yín ṣe, ẹ lọ rí ti yín mú, ẹ lọ rí ti yín ṣe, ẹ lọ rí ti yín ṣe lórúkọ Jésù. Lórílẹ̀‐èdè, ẹ lọ rí ti yín ṣe. Ibẹ̀ kó gbè yín ní orúkọ Jésù. Ibẹ̀ kó gbè yín lórúkọ Jésù. Ọlọ́run àtàrí àbákà pàǹdà, ó yẹ ṣìyànú, ẹ ṣìyànú ayé àwọn ẹ̀yìn, ẹ ṣìyànú. Masanto yamakapaya retato yamakopaya. Ẹ ṣèyànú, ẹ dá wọn lóhùn, ẹ gbóhùn ẹkún wọn. Ojú ò ní tì ọ́, ayé ò ní béèrè pé wọ́n dá o. Lórúkọ ìlérí Ọlọ́run kó ṣe mọ́ lára, ètò Ọlọ́run kó ṣe mọ́ yín lára lórúkọ Jésù. Ẹ oore ọ̀fẹ́ gbà, oore ọ̀fẹ́ kó dàpọ̀ mọ́ ayé yín, oore ọ̀fẹ́ ìṣẹ́gun kó dàpọ̀ mọ́ iṣẹ́ yín, oore ọ̀fẹ́ ààbò kó dàpọ̀ mọ́ ayé yín. Olúwa kó pa yín mọ́, kó pa àlàtàbọ̀ mọ́ lórúkọ ọwọ́ rẹ̀ kó wà láyé, ọwọ́ ìṣẹ́gun rẹ̀ kó wà nínú ayé yín ní orúkọ Jésù. Olúwa kó bùkún yín ní orúkọ Jésù, kó bùkún yín lórúkọ Jésù, kó bùkún yín lórúkọ Jésù, kó bùkún yín lórúkọ Jésù, kó bùkún yín. Mo ní Olúwa kó bùkún ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò, ọ̀rọ̀ mi yóò dayọ̀ ní orúkọ Jésù. Àkókò yìí tó fọ̀rọ̀ ẹ dayọ̀, ọ̀rọ̀ yìí lọ dayọ̀. Gbogbo èèyàn yìí lórúkọ Jésù, àṣẹ Olódùmarè ni. Ọba tó wí tó ní kí ìmọ́lẹ̀ wà, tí ìmọ́lẹ̀ sì wà, tí ìmọ́lẹ̀ ò kó ohun Olódùmarè. Mo dónú agbára ọ̀rọ̀ náà lórúkọ Jésù, ẹ lọ ṣe rere lórúkọ Jésù. Gbogbo tẹ̀ ń gbàdúrà kó bọ́ sí yẹn, ọ̀run fàyè gbà yín, ó yá kó bọ́ sí fún yín. Gbogbo tẹ̀ ń ké pe Olúwa lórúkọ Jésù, gbẹgbẹ kó Olúwa ṣe, gbẹgbẹ kó Olúwa lànà rẹ̀, ẹ lọ rí mú, ẹ lọ rí gbà. Ó màsáyà, ẹ lọ rí mú, ẹ lọ rí gbà. Ilẹ̀kùn ògo kó ṣí, ilẹ̀kùn àánú kó ṣí, ilẹ̀kùn ògo kó ṣí, ilẹ̀kùn àánú kó ṣí. Olúwa kó daṣọ àṣírí bo ayé yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì ayé yín, ojú ò ní tì yín. Àìlè kéńdà, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ bẹ̀rù tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run ti gbàlànà fún yín? Ọlọ́run ti ṣìyànú ṣìyànú ayé àwọn èèyàn yìí. Ojú àdúrà ò gbọdọ̀ tì wọ́n. Ayé ò gbọdọ̀ béèrè pé ìwọ dà. Jésù bá wà gbà lẹ́bà lẹ́bàrú sàǹtà wà ilé kàtàrí ànsàyà mẹtóríà máa ké sẹ́ńtẹ́lẹ̀ bọ̀. Ojú òní tì yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè yín. Kọ́lọ́run kó gbẹ́jọ́ yín rò. Olúwa kó gbẹ́jọ́ yín rò, kó gbè yín níjà, kó tú yín sílẹ̀, kó sọ yín dẹni ìdáláre. Ẹ ní ṣìṣe, ayọ̀ yín kó pọ̀ sí rẹpẹtẹ. Ojú òní tì yín, ayé òní yọ̀ yín, ẹ ní ṣubú. Oore ọ̀fẹ́ dájú, ẹ rọra àánú gbà. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣílẹ̀kùn náà. Ojú òní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀bùn dá pẹ́ńpẹ́ rẹ, Ọlọ́run kó bà gbogbo ẹ̀mọ́ wọn jẹ́. Ayọ̀ yín kó pọ̀ sí o, bẹ́ẹ̀ lárí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Fẹ́ kó ké hallelujah yẹn. Ẹnìkan, ìṣẹ́gun wà ní hallelujah fún ẹ. Bẹ́ẹ̀ kó ké dáadáa. Ẹnìkan, ìṣẹ́gun wà ní hallelujah fún ẹ. Mo fẹ́ kó ké. Ìṣẹ́gun wà bẹ́ẹ̀. Kí hallelujah yẹn. Hallelujah. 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 Ògo kó bú jáde nínú ayé bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kà gbàdúrà tẹ̀síwájú ní àkókò rẹ̀ ní aago 6 àárọ̀. Àdúrà yẹn gbà ó. Hallelujah. Also, our program coming up on the 9 and 10 in Lagos, on the 18 in Ibadan. Ibadan. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run yóò ṣàánú ayé yín. Ohun ẹ̀rí tí ó farahàn tí ayé fi mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú yín yóò dì mọ̀ fáyé yín. Ojú ò ní tì í, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín. Gbogbo omi ẹ̀sìn agbára ọkọ̀ omi ẹ lọ. Ó fún yín ní ìṣẹ́. Omi ẹ̀kọ́ mú ìwòsàn wá. Lórúkọ ojú ẹ tí ń ṣàìsàn kó mú yín lára dá. Ayé yín kó gbọ́rọ̀ Olúwa o. Kó dìde kó gbára lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. And also, if you want to be a blessing, it's still the door is still open to be a blessing for those in Nigeria by God's grace, by giving them some food stuff, whatever thing that God has laid upon your heart. The Lord Jehovah God will do great things for you. You are blessed. Bye.